Bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò pé Dangote lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Hello, my people. It's your boy again, Abijosi. And I want to invite you this Easter Monday to this amazing program, Rejoice in His Presence, Season 2, 2.0, as organized and packaged by my wonderful sister, Adeola Olugbesan, alongside Josh Piano Productions in Calgary. It's going to be an amazing time in the presence of God. I am going to be there live ministering. It's going to be by 11 a.m. this Easter Monday. Rejoice in His Presence Season 2. I will be there live ministering alongside some other amazing ministers of God. Please don't miss it. Oh my loud go. Oh my praise. Ah. Òjò ń rọ̀, òòrùn ń yọ nígbà gbogbo. Àánú Olúwa is without discrimination. Afẹ́fẹ́ ń fẹ́ sọ́mú.